Ẹ tún wá fèyí kọ́gbọ́n. Ẹ dákun, ẹ bá mi pín in, ẹ má jò ó ṣẹlẹ̀ sí ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ kí ẹ tó pín fọ́nrán yìí. Tó bá jẹ́ wípé arákùnrin tí ń gbé ní Àbújá ìtì irú fọ́nrán báyìí, ó ṣeé ṣe kó má kó sí páńpẹ́ àwọn ẹni ibi. Arákùnrin yìí dé láti ibi iṣẹ́ ní ìrọ̀lẹ́ ọjọ́ kan. Ó wà níwájú ilé tí ń gba atẹ́gùn ní fóònù rẹ̀ dún. Ó gbìyànjú àti gbé call náà, ṣùgbọ́n kò gbọ́ ohun tí ọ̀rẹ́ rẹ̀ ń sọ. Ọ̀rẹ́ rẹ̀ dáadáa ló pè é. Ó gbìyànjú àti pe ọ̀rẹ́ rẹ̀ padà pàápàá, ṣùgbọ́n nọ́mbà náà ò lọ. Kò pẹ́ lẹ́yìn náà, ó ní àwọn network ti bẹ̀rẹ̀, ló bá bọ́ sórí WhatsApp. Ǹjẹ́ kó bá ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀ wípé mo miss call ẹ o, ló bá rí wípé ọ̀rẹ́ ẹ̀ ti fi message kalẹ̀ sí orí WhatsApp. Message ń sì kà wípé, "Hello ọ̀rẹ́, dákun, owó tí mo sọ fún ẹ yẹn, tí mo ní mo máa nílò ẹ̀ ní ìparí oṣù yẹn, dákun bá mi fi ránṣẹ́." Òun wá ń béèrè nínú chat yẹn wípé account number wo ni kí n fi ránṣẹ́ sí, nítorí wọ́n ti jọ sọ ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, ó wà nínú chat wọn. Account number wo ni kí n fi ránṣẹ́ sí? Ẹni tọ̀hún sì fi account number kan ránṣẹ́. Bí ọ̀rẹ́ ṣe fi ₦425,000 ránṣẹ́ sí account lẹ́sẹ̀kẹsẹ̀ nù. Lẹ́yìn náà, ó gbìyànjú àti tún pe ọ̀rẹ́ rẹ̀, nọ́mbà yìí ò lọ. Ń gbò wá di bíi wákàtí kan àbọ̀ lẹ́yìn náà, ó wá pe ọ̀rẹ́ ẹ̀ wípé ó tiẹ̀ wá padà pè mí wípé o ti rí alert owó tó ní fi ránṣẹ́. Lọ̀rẹ́ bá ní owó wo nìyẹn o? Ló bá ń ṣàlàyé pé kí ló ń sọ, wá sí WhatsApp now, owó tó ní fi ránṣẹ́, mo ti fi ránṣẹ́. Bó ṣe pariwo nìyẹn pé WhatsApp òun tí wọ́n ti hack láti alẹ́ àná, pé òun jí láàárọ̀ yìí lòun rí i pé wọ́n ti hack WhatsApp òun, ò rí WhatsApp òun wọ̀ mọ́. Ah, pàgà pàgà! Bọ́ọ̀rẹ́ ṣe pariwo rẹ̀ pé mo jẹ gbèsè, àwọn méjì pariwo pé yé. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n mú account number náà tó gba owó yìí, tí wọ́n ṣàìmọ̀ wọn lọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n ṣà ń ṣe investigation. Ṣùgbọ́n nígbà míì, investigation mi ò tí ì tán lọ́dún kan. Ẹ dákun, ẹ bá mi pín fọ́nrán yìí o. Gbogbo ìgbàkigbà tẹ́ ẹ bá gba WhatsApp message látọ̀dọ̀ ọ̀rẹ́ yín, ẹbí yín, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, ẹ pé ẹni yẹn gangan gangan lórí fóònù báyìí, kẹ́ ẹ confirm pé WhatsApp message tí mo gbà, ṣé wọ́n ló fi ránṣẹ́? Ẹ dákun, ọ̀rẹ́ yìí ò mọ̀ ó ká ní bóyá òun náà ti rí irú fọ́nrán yìí, ó ṣeé ṣe kó má kó sí páńpẹ́ àwọn ẹni bí yìí o. Bí wọ́n ṣe gba owó tó tó yẹn lọ́wọ́ ẹ̀ lọ rèé o. Owó àjọ tí òun àtọ̀rẹ́ rẹ̀ jìjọ ń ṣe, ọ̀rẹ́ dáadáa ni wọ́n, kì í ṣe ẹni tí wọ́n fọkàn tọ́ra wọn. Ṣùgbọ́n ó yẹ kárákùnrin ọ̀rẹ́ yẹn ti gba owó òun, ó lóun máa lò ó síwájú. Ó wá ṣàdédé fi WhatsApp message ló jẹ́ pé kó bá òun send owó yẹn, gbogbo ẹ̀ ṣe rẹ́gí. Àwọn tó hack WhatsApp account arákùnrin yẹn, wọ́n ti rí chat wọn bẹ̀, wọ́n ríbi tí wọ́n jọ sọ̀rọ̀ dé. Hey, ẹ dákun, ẹ fi eléyìí ṣẹ̀kọ́ o. Ẹ bá mi pín fọ́nrán yẹn, má fi sọ́dọ̀ tí yín nìkan ṣoṣo, àní ṣiṣẹ́ fẹ́ lòmíì jẹ́ bí ìlú ṣe rí yìí. Ah, nǹkan ń kán o. Ẹ dákun, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín. Bẹ́ẹ̀ nìkan bá pè yín lórí WhatsApp, tó bá fi message ránṣẹ́ wípé nǹkan báyìí báyìí, àbí kẹ́ ẹ send six digit kan, àbí kẹ́ ẹ ṣe, ẹ má dáhùn o. Bí wọ́n ṣe ṣe fárákùnrin náà lọ́jọ́ òní ìlélẹ́yìí, ìyẹn arákùnrin míì tún leléyìí o. Ó kọ̀ ṣàdédé gba message lórí WhatsApp. Ọ̀rẹ́ rẹ̀ náà ló pè é lórí WhatsApp, ó fi message ránṣẹ́. Ó wá ń sọ fún un wípé, dákun, fóònù mi ń ṣe bálabàla, mo fẹ́ kọ́ àwọn messages ń bẹ́ńbẹ̀ sórí fóònù mi kejì, mo fẹ́ fi six digit kan ránṣẹ́ sórí fóònù mi kejì, ṣùgbọ́n ọ̀dọ̀ ẹni mo ṣèṣì fi ránṣẹ́ sí, mo sì ní kí n wò ó sìn, gbogbo ẹ̀ ti parẹ́ o, bá mi tún six digit ń send padà. Ṣèbọ̀rẹ́ rẹ̀ ní bá sọ̀rọ̀. Bó ṣe fi six digit ránṣẹ́ sọ̀rẹ́ rẹ̀ padà rèé, láì mọ̀ wípé WhatsApp verification code tara tiẹ̀ gangan gangan ló fi ránṣẹ́. Bó ṣe tó hack WhatsApp òun náà rèé o. Kó tó mọ̀, ń gbòun àtọ̀rẹ́ rẹ̀ ríra, lọ́rẹ́ rẹ̀ ní ń bo wọ́n mà ti hack WhatsApp òun o, òun ò mà bẹ́ẹ̀ sọ̀rọ̀ o. Ẹ dákun, ẹ jẹ́ àfẹlẹ́ iṣẹ́ kọ́ o, àní ṣiṣẹ́ fẹ́ lòmíì jẹ́ o. Eléyìí ní agbára. Ẹ ṣeun bí ẹ ṣe ń bá wa share, ten love, ten like. Ẹ dákun, ẹ má fi fọ́nrán sọ́dọ̀ tí yín nìkan ṣoṣo, ẹ pín ìpẹ̀lẹ́ nìkan kó ṣe àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn mọ ohun tá à ń sọ yìí o. Ẹ má jẹ́ kẹ́lòmíì ò tún kó sí páńpẹ́ àwọn ẹni bí. Ẹ ṣé, ọ̀rọ̀ wa dayọ̀.